Ìwé ni ní yọ̀ọ̀dà.
Déoyè, kí lélẹ̀?
Kí lè bá ọkọ yìí?
Déoyè, Déoyè, ó mọ nǹkan tó ń ṣe o. Kí lélẹ́yìí? What is this?
Ṣé toothpaste tán ni? Tí toothpaste bá ti tán, ó dẹ̀ lọ mú mi in store.
Okay, toothpaste tán, toothpaste ò tán. Bó ìgbà mélòó ni máa sọ fún ẹ pé kó yẹ máa tẹ toothpaste láàrin, for God's sake? Kí ló tó ń tẹ toothpaste láàrin? Ó dẹ̀ mọ̀ pé mi like ẹ.
Wait. So, torí mo tẹ toothpaste láti àárín báyìí, ó ti di issue?
Issue? Ó kọjá issue. Ó kọjá issue. You know I don't like this.
Ó wáyé tó ṣe ń gba ọ̀rọ̀ ibẹ̀ tó ń gbàgbà ọtí báyìí. Wait, so mo ti commit capital offence torí pé mo tẹ paste láti.
Lọ sọ́mọ capital offence, ó ti ju capital offence lọ. Tó bá yẹ pé English mi tún wà, ó jù lọ ní òye. And you know I don't like this. Ṣé ò lọ́pọlọ ni? Mo ṣe dàgbà tó yà at your age kó máa tẹ toothpaste láàrin láì ṣàpá, for God's sake.
Okay.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Mo fẹ́ máa lọ ni.
Ìwọ fẹ́ máa lọ?
Yeah.
Ó ní bẹ́ẹ̀ ni. You need to apologize to me. Yes, you need to. Kí ni calm down.
Kí ni apologize?
Yes.
Torí mo tẹ toothpaste láàrin.
Yes, ó ti gbé mi lẹ́mìí sókè. You need to apologize.
Get out of my way.
Did you just push me? Come back here. Can you just imagine this?
Kí la máa pè iná? Ẹbí kò yé mi o. Kí la máa pè rìn wáyé? Kò yé mi o.
Màdàmú bò ní sótèsì. Enjoy your food.
Babe, babe. Kí ló dé tó ń fọwọ́ jẹun? Kí ló ṣẹlẹ̀ sí cutlery?
Ṣé ẹsẹ̀ mi ni màá fi jẹ òkèlè ni?
Stop it! Babe! Déoyè! Bó ṣe... Oh, goodness me. Ó yẹ jẹun ṣáájá ní ẹni. Okay. Mẹ́múnà! Mẹ́múnà!
Ma!
Ma! You know what?
Yes.
Bá mi lọ ṣe rice. Mi rò pé mo lè jẹ oúnjẹ yẹn.
Ah, madam, you couldn't do that. Ṣé mo ò jọ dáadáa ni? Ṣé ẹ rá yánú èlùbọ́ ni?
Mẹ́múnà.
Ẹ só lé ni?
Kò lè.
Só ní kókó ni?
Oh, God.
Ṣé á sípò àmàlà ni?
Ah! Lọ ṣe rice fún mi.
Ah, ah, madam, ṣé ẹ wá jẹ àmàlà àfù, ẹ jẹ ráìsì mọ́, ẹ jọ pọ̀ ni?
Lọ ṣe nǹkan tí mo ní kó ṣe fún mi. Question me, idiot.
Mi ò pa. Mímọ́ náà ó gún láì dáadáa. Ló ṣẹlẹ̀ náà? Ah! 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 Dìde jàre. Kí ni?
Kí ló ṣẹlẹ̀?
Dìde sókè.
Fẹ́ pààyàn síbí báyìí, kí ló dé?
Mo fọ̀bẹ sí ẹ lọ́rùn.
Wọ́n gbéṣẹ́ fún ẹni.
Kí ló tó sùn?
Báwo mo ṣe fẹ́ sùn pẹ̀lú búdòzà tó ń dún lẹ́gbẹ̀ẹ́ mi? Ah, ah.
Àní kí ló ṣe tó sùn? Ṣó lálàá burúkú ni?
Àlá ìwọ àti talẹ̀ lálàá burúkú? Ọlọ́run ní jẹ́ kí mi lálàá burúkú. Ah, ah. Ìwọ ló jẹ́ kí n sùn náà.
Èmi?
Ìwọ ni.
Kí ni mo ṣe fún ẹ?
Òkè kí o fẹ́ kí n máa record ẹ, kí n máa play ẹ fún ẹ bó ṣe ń hanrun, àbí?
Ẹ̀ẹ́, ọmọ nǹkan tó ṣẹlẹ̀ tó fi ń gbọ́ pé mo wọ́n wọ́gùn ò tí ì sùn wọra, ohun yẹn ò tí ì wẹ̀ lára dáadáa. Torí ẹ̀ ló ṣe gbọ́ pé mo bá lè fẹ́ gbọ́.
Sọkúsọ wo ló sọ lẹ́nu náà? Joshua contract pákí fún ẹ pé kó máa bá wọn lọ pákí tó ń dún, wàá tún o tún ju díà lórí pé òun ọrùn. Kí ló ṣẹlẹ̀? Ah, kí ọ̀ma lè sùn ni màá lọ síbi iṣẹ́ láti àárọ̀, màá dé with the hope pé màá wá rest nílé, wàá tún máa fi ọrùn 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 lẹ́ẹ̀mẹ́wàá yẹn, wàá máa fi disturb mi.
So èmi ló ń bá wípé mò ń ọ̀run bí ẹ̀rọ àtà. Anyway, if that's the case, lo earpiece àbí headpiece délé máa ń pè, kò fi music sí, kò fi whatever betí ẹ̀, kò dẹ̀ lọ sùn. Bó bá dẹ̀ fẹ́ sùn, kó máa gbọ́ music, kó máa fi jó.
Are you talking to me like that? Wọnú.
Inú wọ́.
Wọnú. Tó ṣẹ̀ṣẹ̀ fẹ̀gbẹ́ lélẹ̀.
Kí la máa pè
Báwo ló di bulldozer báyìí tójú Ọlọ́run? Báwo ló di caterpillar?
Kò yé mi o.
Ah, you need to see a doctor. You need to see a doctor.
Díẹ̀díẹ̀ lógún wọlé, díẹ̀díẹ̀ la ò dẹ̀ kàǹkan sí.
Ẹ mẹ́rin sà.
Èmi náà, báwo ni?
Yes sir, very well sir.
Yeah. Ìjọba ló bá mi ṣe gate.
Bàjẹ́ ni ẹ̀yin èèyàn ṣe ń báyé. Just take a look what is happening. Just take a look what is going on. Oh. A ò dẹ̀ fúnra, ìwẹ̀ ni níyàn pọ́npọ́, ìwẹ̀ ni níyọ̀dà, bẹ́ẹ̀ dá ó bá kíyèsí. Àdàbà tó bá lórùlẹ̀, ọmọ aráyé yọ̀ ń kóńdó. Àdàbà tó wà balẹ̀ ṣí, ọmọ aráyé tún yọkùn mọ́. Níbo làdàbà fẹ́ bá sí
Àwọn ará àtàmọ̀ kọjá kí wọ́n máa wọnú compound olúwẹ̀.
Inú àdàbà ó farasin, ojúlé tutù ìwà ló Ojúlé tutù ìwà ló kù.
Ó rò kú àṣà. Bye bye sir. Ọ̀gá ò tiẹ̀ dáhùn, màdàmú kúlẹ̀ ti bí wọ́n nú ègbé ń bọ̀ sí wa yìí. Ah, it is well. Ah, ẹ wò ó jàre ọ̀gá, ó mọ̀ yẹn pé nǹkan sáwọn kì í ṣe sẹ́mi kí mọ̀ gbé mọ́tò kí mọ̀ sí géètì kí mọ́tò mọ̀ drive. Ah, ẹ yà lọ́wọ́ géètì wọn, gbogbo akúgbà olúwẹ̀ ló ti yọ gẹ̀ yìí, èèyàn yọ gẹ̀ gan wọn tó sì èèyàn.
Epo kí n ní ń bojú omi jẹ́, ìwẹ̀ dání kákìyèsí. Iṣó kí n ní ń bàdín jẹ́, ìwẹ̀ dání kákìyèsí. Ohun tó ní bí o bá gbé gẹ̀gẹ̀, ó lè padà jábọ́ bí ẹyin. Value what you have, oh. Value what you have, oh. Kó má padà bàjẹ́ ni, kó má padà wá mú ẹ jẹ̀bi. Oh. Irú ìwà wo nìyí? Irú ìwà wo nìyí o? Stranger in love. This is stranger in love. Stranger in love. Ẹ̀yin ni. Ẹ̀yin lẹ ń sọ pé ọkùnrin ò dá. Ẹ̀yin ni. Ìwà yé o, tí wọ́n dùgbò ìwà yé Ẹ̀rí pé ó ti wá ń dogun, ẹ̀rí pé ó ti wá ń dogun, kò ka nǹkan sí ló máa yé dogun o. Irú ìwà yìí ṣòbójú mu o. Òkété dégbà látẹ̀ nǹkan ọmọ rí.
Hello, madam.
Hello, sir.
Do you need a help?
Two helps, actually. Mọ́tò mi ló break down síbẹ̀ yẹn and I have an important program tí mo ní láti attend tí mo ti ń late fún. And my phone, network kàn dédé lọ lórí ẹ̀ ni.
Ah, ṣé kò ń ṣe pé TBN lẹ́ ń lò?
Exactly.
Oh, ah, àti bí ọjọ́ 3 báyìí ni wọ́n ti ń ṣe bákan. Network wọn ò dáa.
Ó ti sú mi, ó ti sú mi.
Okay, báwo lèmi ṣe lè wá help yín báyìí?
Okay, thank you. Ṣé mi ò mọ̀ bóyá ẹ lè yá mi ní fóònù yẹn kí n fi communicate pẹ̀lú mechanic mi. And mi ò mọ̀ bóyá ó máa pọ̀ jù sá tí n bá ní bóyá kẹ́ fún mi ní ride.
Oh, there's no problem about that.
Thank you.
There's no problem about that.
Thank you So much. Thank you. God bless you. Thank you. Ẹ ṣé gan. Ẹ ṣé.
Okay.
Thank you. Thank you. Thank you. Thank you so much. Hey, imagine network tí wọ́n wà.
For real?
I tell you.
Ah, ẹ má dá àwọn pípín yẹn lóhùn jàre. Ìgbà tí èèyàn bá need láti make important call, òun ní network wọn máa máa wà unavailable.
Ti sú mi jàre.
Well, ìdí tí èmi ṣe decide láti ra line kejì nìyẹn. Because mo mọ̀ pé the two of them cannot be unavailable at the same time. At least tí kan bá wà unavailable tí ò ṣiṣẹ́, I can always be rest assured wípé the other line will be available and would work.
That's true.
Yeah.
Bóyá nǹkan tèmi náà máa ṣe.
Ah, I think that would be nice. Yeah, that would be nice.
Oh, sorry, my phone. I need to pick this
No, that's okay.
Hello? Again? But kí ni mo sọ fún yín nípa tolerance in marriage? Ìbejì tí wọ́n bí ní ọjọ́ kan náà gan pàápàá, wọ́n ń wo ìwà ọ̀tọ̀ọ̀tọ̀, ìwà wọn ò papọ̀. Ká tó wá sọ two random people tí wọ́n kàn ríra wọn, tí wọ́n fẹ́ra wọn, tọ́jọ́ gbé, ìwà wọn ò lè papọ̀ náà. Ọgbọgbọ́n la máa fi máa bára wa lò. Bẹ́ẹ̀ ni. Ok, ẹ bá wọn rí. Mo máa pè yín tó bá dìrọ̀lẹ́. Because mo ń jáde lọ́nsìn. All right. Okay, bye. Sorry about that.
It's okay. What were you saying about tolerance? I'm sorry for eavesdropping on your conversation.
It's fine. That was my aunt. Àwọn àtọkọ wọn.
Okay. Oh.
Thank you so much.
You're welcome. Ẹ kúlé o. Ah. Hey, baby.
Hey, baby.
How are you?
Okay, how are you?
You good?
I'm okay. Okay.
Ah, ìwọ nìkan ló wá dájú kò sí mi báyìí.
Èmi nìkan ni o. Ah, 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 ah. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Níbo ni wedding band ẹ wà?
Oh, ó wà ní mọ́tò.
Ó wà ní mọ́tò. Ó wà nínú mọ́tò.
Yes.
Kí ló tó fi sínú mọ́tò?
Sorry. Ó mọ̀ pé mo ṣàlàyé fún ẹ wípé ó tight. It's too tight. So ó máa ń jẹ́ kọ́wọ́ dùn mí. Bí mo ṣe yọ.
Ó tight, ó máa ń jẹ́ kọ́wọ́ dùn ẹ́. Mo mọ nǹkan tó ń ṣe. So mo fẹ́ kí àwọn girls tó wà níta yẹn kàn feel pé o single, àbí?
Well, no. I get it if you want to make me laugh, because I really need it. I've had a hectic day, okay? But then you know that I am not cheating on you, okay? You know that. So if you're playing, I know I get it.
It's not even funny.
Baby, I love you.
I love you too.
Ṣé wedding band nínú mọ́tò? Torí pé ó fine àbí? Okay. O ṣáà ti marry.
Good evening, sir.
Hello, Clara. Báwo ni?
Mo okay, sir. Thank you so much, sir. Ẹ ṣé gan, mo really appreciate, sir.
Báwo ni program ẹ ṣe lọ?
It went well. Very well, sir.
Oh, okay, good.
Mo ní kí n dúpẹ́ lọ́wọ́ yín ni pé ẹ ṣé gan fún nǹkan tí ṣe fún mi. Inú mi dùn gan ni. Ẹ ṣé, sir.
Ah, kò tọ́pẹ́, kò tọ́pẹ́. You're welcome. Okay. All right. Good night.
You too, sir. Bye.
Yeah, sir. Well done, sir.
Mm-hmm. Maybe not.
Yes, sir.
Thank you.
Ah, but ọ̀gá, ẹ like kẹ́ mọ̀ kàwé, you like readings.
Bẹ́ẹ̀ni, o mọ̀ wípé knowledge is power.
That's right, that's right. Mo rò pé máa da ilé yìí. Kémi mọ̀ lu tírè lọ ni.
No, no, jẹ́ kí n ra máa mú.
Déoyè, kí ni? What is this? Ìgbà mélòó ni màá sọ fún ẹ wípé tó bá ti bọ́ boxers ẹ̀ kó máa fọ́ immediately kó dẹ̀ sá? What is this?
Ah, pátá ọ̀gá rèé.
Can you shut up and get off my face?
That's right.
Get off. Idiot.
Is that why you have to embarrass me in front of Memunat?
Embarrass you? Memunat ṣàlejò ni. She's part of us. Inú ilé wa ló ń gbé. So she's like a family.
Wọnú.
Yes.
Are you my wife?
I'm your wife.
Ah.
Yes.
So why do you have issues with washing my underwear? Kí ni problem tó ní pẹ̀lú underwear?
Babe, kí èmi bẹ́ẹ̀ fọ underwear àti tiẹ̀. Are you joking? Tell me it's a joke. Kí n bẹ́ẹ̀ fọ. Ó tún wá ṣe ó bọ́. Instead kó fọ, ó tún wá lọ hang ẹ̀ sí ojú. Are you not ashamed of yourself?
Then you don't have a business getting married. Being married is not what you should do. You should not be married. Yes. Tó bá mọ̀ pé you cannot deal with your husband's underwear, then you should not be here.
I should not be here.
Yes, you should.
What are you saying?
You should be in your father's house. Kó lọ ní bàbá ẹ̀ àti ìyá ẹ̀. Nonsense.
Whatever.
Bí a kò máa lọ sílé bàbá ẹ̀.
Can you imagine? She's such a dirty man.
Can someone tell me what is happening?
Clara.
Mr. Deoye.
How are you?
I'm fine. How are you too?
I'm doing good.
Good to see you.
Same here. This is mine. Ṣé àdúgbò yìí ló ń gbé ni?
No, sister mi ni wọ́n gbé àdúgbò yìí. So kàn ní kí wọ́n á pick àwọn few things fún wọn ni.
Oh wow, that's very nice. Actually, mi gan kọ̀ tí ń lọlé ni mo á rò pé kí n kàn get some things.
Oh, that's nice.
For going on.
Ah ah, ẹ lè ṣe wọn jókòó.
Ah ah, kí la wá fúnra wa fún, ẹni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́ni kejì ẹ̀. It was your turn the other day, it could be my turn tomorrow.
Yeah, right. You're a good man.
I could need help.
Thank you. Yeah, take care.
Thank you so much. All right, you too. I guess I'll see you some other time.
Oh, sure.
Dewi, mo notice pé mo fẹ́ brush nísìnyí, mo wá rí i pé tooth Brush mi wet. Kí ló ṣẹlẹ̀?
Oh, má bínú. Ìgbà tí mo fẹ́ brush lẹ́ẹ̀kan yẹn, ni toothbrush mi jábọ́ sínú WC.
Okay.
So mo á need láti trash ẹ̀.
Oh.
So kò dẹ̀ sí extra brush available.
Okay.
Mo fi ní kí n lo tọ̀dọ̀ tiẹ̀.
Kò yé mi nǹkan tó sọ. As in toothbrush mi, o fi fọ ẹnu títí ẹ, o fi fọ ẹnu ẹ.
Yes.
Ẹ̀jẹ̀!
What's wrong? Why are you being dramatic? What's wrong?
Dramatic, dramatic. Ṣó fẹ́ pa mí ni? Ṣó fẹ́ fún mi ní poison ni? Ah! Ah! Déoyè, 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 Déoyè. Ah! Déoyè, why are you so dirty? Kí ló dé? Ṣé mo ti ah! Ah! Kó má dà kí yẹn gbọ́n o.
Ọkọ àtìyàwó lèmi àti ẹ̀ náà.
So what? And so what? Ṣé torí ẹ̀ ló ṣe fẹ́ pa mí?
Fẹ́ pa ibi tí báwo?
How can you use my toothbrush? How can you use it?
Wait, wait, ní sùúrù, ní sùúrù. Ọkọ àtìyàwó lèmi àti ẹ̀. We kiss, we make love. So how is it difficult for you to allow me use your toothbrush? Make it make sense.
I will make it make sense, okay? Yes, we kiss, we make love. Ṣé o mọ̀ wípé tá a bá ń kiss, o notice pé máa ń di ẹnu mi because I'm not saying you are dirty, but you know, Déoyè, wàhálà ẹ ti pọ̀ jù, o ò fi mí lọ́kàn balẹ̀. Inú mi ò kí ń dùn. You are stressing me. You are depressing me. You are frustrating me. And I'm fed up. Ṣé o rí mi ṣe rí lórí pé mo ti rù tán ni? Wọ́n gbogbo àyà mi. Ṣé o rí pé mo ti rù tán ni? Eh? You know what? Okay? I will go and get another one now. But jẹ́ kí n sọ ọkọ̀ fún ẹ. Let today be the last time tó máa ever try that nonsense pẹ̀lú mi. Ṣó ti wá? What am I even saying? I don't want this again. I do not want it. You can continue using it. You're so dirty.
Irú ìwà wo ni yìí lọ? Irú èèyàn wo ni yìí o? Stranger in love.
Ó ní ìdásí gbọ́rọ̀ sí mi lẹ́nu. You cannot walk away from me. Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ gógó? What's the problem? Kí ló dé náà? Tó jẹ́ pé tí n bá ṣe lè mi ò mọ̀ ṣe, tí n bá ṣe tọ̀hún mi ò mọ̀ ṣe. What exactly is your problem?
My problem?
Yes.
You are my problem. Ìwọ gbogbo ni problem tí mo ní.
Wọ́n ló kí ni problem ẹ̀ náà? Kí ló ṣe ẹ́? You're my wife, for crying out loud. So why tó ṣe jẹ́ wípé if at all tí n bá tiẹ̀ ṣe nǹkan kan tí mo mọ̀ pé òkè o, o mọ̀ pé mi ì mọ̀ kí ní ìṣe o, wá dé pè mí gẹ́gẹ́ bí ọkọ ẹ, wá pè mí gẹ́gẹ́ bí ọkọ ẹ, wá sọ fún mi pé òkè, báyìí ló ṣe fẹ́ kí n máa ṣe lè, báyìí ló ṣe fẹ́ kí n máa ṣe tọ̀hún. Kí ló ṣe náà?
Kí ṣẹ̀ṣẹ̀ máa kú ẹ ní àwọn nǹkan tó máa ṣe àbí? Ìwọ ò lọ́pọ̀ láti mọ nǹkan tó máa ṣe. Why are you always making me unhappy? Why?
For crying out loud, wọnú. Èmi náà mọ àwọn inadequacies yẹn náà. Mo mọ àwọn nǹkan tó ò mọ̀ ṣe àbí ibi tó ò kù sí, tó ò dá sí. Mo mọ̀, mo yẹn fara, mo fara dání náà. Oh yes.
Really?
Oh yeah. Okay. You need me to tell you, and I will tell you. See, as a matter of fact, ṣé o mọ̀ wípé sometimes when I look at you, I know that you're fat. You look fat. Èmi ò dé like ẹni tó fat. Yeah. But mo tolerate ẹni because you're my wife. Wípé tó bá sùn, ṣé ló máa họrun náà? Èmi ò dé like ẹ. Àìmọye ìgbà tó jẹ́ wípé pillow òun ni máa ń gbé tí máa fi ń di etí kí n lè rọrùn sùn. Hey, yes. Ṣé mo confront ẹ rí pẹ̀lú ẹ ni? What exactly is your problem? Ah, ohun àìmọye ìgbà mi kan tó yẹ pé mo máa ń sè mí ni tó bá wà lẹ́gbẹ̀ẹ́ mi. Eh, yeah, you don't smell good every time. Mo fara dání now because you are my wife already and I love you like that. Ìwọ wá ló wá ṣe é. Dápẹ́ every little thing tí bá ti ṣe tí mi mọ̀ ṣe báyìí, àfi kó máa pariwo, àfi kó máa nag. What's the problem? Ah, ó ní tiẹ̀ lára now. Ah.
Ṣebí tọkọ láya lè jẹ́.
So I smell.
You have to tolerate me. I have to tolerate you. Àmọ́ kí ló dé? Irú ìwà wo ni òye?
Mímú náà.
Má, ọ̀gá.
Kí ló ṣe ẹ́? Idiot ni bóyá wọ́n mi sí mi lára.
Sorry, very sorry.
Dè. Anyway, má bínú.
Ah, mi bínú.
Báwo ni, ṣé wà okay?
Ah, mo wà lálàáfíà.
Mo náà. Ó mà ní àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ ni. Àwọn ọ̀rọ̀ yẹn dẹ̀ dàbí ẹ̀dùn ọkàn fún mi.
Wọ́n láwọn ọ̀rọ̀ tẹ́ fẹ́ bá mi sọ.
Bẹ́ẹ̀ni.
Ah,
Ọlọ́run ló ya sáré gbogbo fọlẹ̀ mi. Ẹ ṣùtì, ẹ ṣùtì, ẹ ṣùtì.
Actually, èmi àti ọkọ mi, a ní argument kékeré kan.
Ẹ tún ti ń jà? Ṣé ẹ̀ ń jà ní abẹ ní argument?
Argument ló ń pè. Yeah. Bò kékeré ni ṣòtì ẹ̀, so wá ṣáà lead sí pé kó máa sọ àwọn oríṣiríṣi nǹkan tó máa ní kí n bí, at least family ni wá.
Ewé mi ti pẹ́ lára yín díẹ̀, mo ti dọ̀sẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
And you know I love you so much.
Oh, I love you in return ma.
Okay.
Ẹ ṣé, mo dúpẹ́.
Wà ní mo sanra. Tó máa ní kí n bí ẹ pé ṣé lóòótọ́ ni mo sanra ni.
Ok, ẹ ń béèrè lọ́wọ́ èmi pé ṣé ẹ̀yin sanra? Mìíràn nílé máa ti wà blurry nìyẹn o. Ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀, kí n má parọ́, kí n má jalè. Látijọ́ tí mo ti wà nílé, mi ò gbójú wòkè wò yín rí. Ṣẹlẹ̀ bá mi yí tìrì sísì. Torí mi ò tẹ́jú mọ́ yín wò yín rí, mo máa ń wọlé tẹ́ bá ń fún mi ní ọ̀dà sí ni. Ẹ lè bá mi yí. Ah, mo ti mọ tí problems wà. Wàláhì àsìn, mo ti mọ tí problem wà. Ọ̀gá yín náà, ẹ jẹun jù. Ah, ẹ jẹun jù. Ṣé rí, kì í ṣe pé bóyá ẹ sanra bẹ́yẹn náà bẹ́yẹn.
Exactly.
Ẹ get ẹ̀, kì í ṣe pé bóyá ẹ sanra.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ pọ̀ sókè ni, ẹ ní leakage sí ìsàlẹ̀. Ẹ ti get ẹ̀ bẹ́yẹn. So ibi yín, mi mọ̀ bóyá ẹ ti rí sẹ́ẹ̀kì rí.
Ó ti.
Shrek.
You mean Shrek?
Bẹ́ẹ̀ ni, wọ́n lè má máa bọ̀ in case ẹ bá wo cartoon, bóyá kíní yẹn add. Ẹ ti rí PR rí, shape of PR. That's your shape. Ẹ wà diagonal, ẹ wà diabolism. Ó ti yé yín, ọwọ́ ìsàlẹ̀ yín ní leakage sí wa. Ṣé ká ní òkè yẹn bó ṣe ń bọ̀, ó délẹ̀ bẹ́ẹ̀ ni, bá ní ẹ sanra jù, but ẹ rí sanra jù, but ṣé kí n má parọ́ tán yìí? Ẹ pọ̀ sókè, ẹ ní leakage sí ìsàlẹ̀.
It's okay, ó ti tó, ó ti tó. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, actually ìgbà tí ọkọ mi fẹ́ mi, mi ò really ní bust tó tó yìí. Bust, I think my bust is the problem.
Sẹ́rí bọ́ọ̀sì tẹ̀yìn pè yẹn it's not the problem, madam. Ẹnu yín ò ní full stop ni, ẹnu yín ò ní break ni. Àgbàlagbà yín, mo máa ń wò pé tẹ́ bá bàjẹ́ sí ní gúrúmù ọmọ, báwo lẹ ṣe fẹ́ tọmọ? Ẹ jẹun ju ọ̀gá. Ah, ọ̀gá, ẹ jẹun ju, ẹnu yín ìdílẹ̀, ẹnu yín ìdílẹ̀ mímu náà ní tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀.
You are insulting me.
Adé, ẹ̀yin lẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi mà. Ó dáa, ṣé kí n quiet? Ṣé kí n ṣe rí mission mi pẹ̀lú àwọn question tẹ́ bí mi ni pé kẹ́ ẹ jáde, kẹ́ ẹ kò rojú jáde. That's means to pé mo ti bá yín sọ truth ni. Ọ̀gá, ṣe fẹ́ gbọ́? Tẹ́yìn bá rí ẹrù àyàsẹ́ tí big dam sí rí. Ah, big dam sí pọ̀ sókè, ó as in ìjọba bọ́ọ̀kì, ó lanky, ìjọba lẹ́yìn wà fùfú, big dam sí ni. Àmọ́ òun mọ̀ park, ó mọ̀ park. Ẹ̀yin madam, problem ẹ̀kan tẹ́ ní ni pé ẹ mọ̀ kan park, ẹ ní packaging. Ẹ mọ̀ pọ̀sẹ̀, òun ló jẹ́ kí gbogbo ẹ̀ dẹ́ ẹ̀ kó dálẹ̀ bí ẹ̀kọ́ alẹ́, gbogbo ẹ̀ ti sùn. Ó ti yé yín.
Kó dúró dúró.
Kò dúró, ẹ̀yin náà ní kó ń gbọ̀n. Èèyàn bá kó nǹkan máa dúró, á kó guidance sókè báyìí ni. Ó gbọ́ ẹ̀ ló dálẹ̀ yìí, òun ló jẹ́ kẹ́ ẹ pọ̀pọ̀ wèrè tẹ́ pọ̀ sókè yìí. Ah, due respect wa, òun ló jẹ́ kẹ́ ẹ pọ̀pọ̀ ìyá tẹ́ pọ̀. Ah.
Kò ṣẹjọ́ ẹ̀, kò kí ń ṣẹjọ́ ẹ̀. Gbogbo nǹkan tó máa sọ sí mi náà, gbogbo ẹ̀ náà ni mo máa gbà. And èmi ní ó kó nǹkan yẹn kó tí mo
Ah, ẹ wo, méjì lẹ béèrè lọ́wọ́ mi tẹ́ ti sọ pé mo rude. Tẹ́ bá béèrè kẹta, sálámù ní fọ́ báyìí.
Fine, it's okay. Yeah.
That's fine.
Ó tún ní one more thing tí mo ní kí n bí.
Ṣe é tún rí o? Mi ò ráwọn èèyàn bá mi jẹ́rìí. Ṣe é rọ́gà o? Ẹ proceed. Ẹ má bínú mà, ẹ proceed. Ah! Ọ̀gá padà blow up. Ọ̀gá sọ fún mi pé ẹ̀rùn. Ah, ẹ̀yin fi gbogbo ẹnu sọ̀rọ̀ náà. Tó bá pọ́wọ́ wà lọ́wọ́ mi ni, mo ní àjọṣẹ́kù ni, ó ti yé yín. Bá èmi ti rò lọ́kàn mi pé èmi ara perfume. Téèyàn bá ń gbá báyìí, perfume lèèyàn máa fi ń gift irú èèyàn bẹ́ẹ̀ pé ah, ó ti yé kọ́ ẹni yẹn kó keep up. Kì í ṣe pé bóyá ẹ̀rùn bẹ́ẹ̀ yẹn náà. Èmi ti fẹ́ bí yín ti pẹ́ pé madam, ṣé ẹ máa ń jẹ gálíìkì sùn ni? Tó bá yẹ pé ẹ máa ń jẹ sùn, ẹ má jẹ ní jíjẹ mọ́, ẹ ṣáà kẹ́ máa fomi lò, because tó bá fi di àárọ̀ tẹ́ bá ṣe, ẹ bá pè mí yẹn, ah, ìjì ayé máa ń fẹ́. Ọlọ́run ní òní kó fẹ́ mi dànù, ó gbá gidi, but not all the time o. One day, one day off, 3 days on lẹ́ máa fi ń gbá o.
What about now?
I like my job. I still want to remain in this house.
Ó ti yé mi.
Yes, ma.
Ó ṣe. I need to go. Okay? Má ṣe àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Màá rí ẹ, ó ṣe gan.
Then ẹ wọ́n sí jíjẹ yín o. Ṣé ẹ gbọ́? Ọ̀gá sán lórí o. Báwo lè yóò ti máa ti ojú oníkà mẹ́sàn-án ká? Ọ̀gá ẹ bu eléèkú o. Ah, ọ̀gá nílé kejì sí lẹ́nu.
Kí ni kí n fi ṣe yín lálejò, sir?
Enough of the sir. Come on. Huh?
Adéoyè lorúkọ mi. You can call me Adéoyè.
But sir.
No. Clara.
Sir.
I love you. And I love you so much. Èmi náà dẹ̀ ń feel wípé o nífẹ̀ẹ́ mi náà. Já mi tí n bá parọ́.
Actually, ẹ parọ́ sir, because you're a good man. You are good all round. But mo feel pé ká take it slow, sir.
You want us to take it slow? No problem. We will. Babe, kí ló ṣe? Wọnú. What's going on?
Can you stop? Don't even touch me.
Ah. Kí ló ṣẹlẹ̀? Ṣé mo ṣe ẹ́ ni?
Kí ló sọ sí?
Mo ní ṣé mo ṣe ẹ́ ni?
So o mọ̀ pé o ṣẹ̀ mí?
Ṣe ẹ́ bí ti báwo?
Ṣe bí ti báwo? Ok. Argument ta nílé mi. Tó o sọ pé mo sanra, o ti gbàgbé àbí? Pé wo dẹ̀ like ẹni tó sanra. You didn't even stop there. O sọ pé mi máa hanrun. A sì pé mo ní power over it. Ah, kódà náà, ó dẹ̀ ń fi ebú ara bú mi. Ṣé mo sanra ni? Àbí kíní ní kankan ni, ṣé mo sanra?
So, torí nǹkan tí mo sọ, òun ni o ṣe ń fún mi ní attitude. Wait a minute. Wọnà. Ṣé ìwọ ti gbàgbé gbogbo àwọn nǹkan tí o ti sọ sí mi, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tó ti sọ sí mi lẹ́yìn? Ẹ́? Àbí o ti gbàgbé? Bóyá tó bá gbàgbé kí n rán ẹ létí. Àìmọye ìgbà míì tó máa máa sọ fún mi pé ẹ pẹ̀lú level exposure mi, ẹ mo sì wà uncultured. Tí n bá ti ń jẹun, wà ní mò ń jẹun bí ajá. Tí n bá sọ àwọn nǹkan míì gbà míì, wà ní àá ń ṣe lack basic etiquette báyìí, àbí tí n bá ń jẹun àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So just this one time tí mo sọ̀rọ̀ sí ẹ, òun ló wá fi ń fún mi ní attitude. Now you know how it feels. And I am not going to apologize. I will not. I will not.
Hey, come. Deoye. Deoye. You have to apologize, okay?
I will not apologize.
You have to.
I will not.
And you're not going to sleep.
Okay.
I won't allow you to sleep.
Okay, mo ti gbọ́.
Deoye.
Okay.
Deoye. Hey.
I owe you no apology.
Deoye. I'm going to bite you.
Mo fi mí lẹ̀ jàre, kò.
Deoye.
Orúnkún mi o.
Orúnkún wọ̀. Mi ní jẹ́.
You better be careful, ìyàwó.
Well, the question is, where are you going?
I have a meeting tí mo fẹ́ attend.
Meeting? Lẹ́ni Sunday.
Ṣé ọjọ́ kan wà tí ẹ gbọ́dọ̀ máa ṣe meeting?
Anyways, ẹ kò sí wàhálà. Wà á ti ta lè fẹ́ lọ ṣe meeting náà?
Why all the questions? It's none of your business.
It is my business.
No, it's not.
Kí lorúkọ ẹni tó jẹ́ fẹ́ lọ ṣe meeting?
I just told you it's none of your business.
Kò sí wàhálà. Ó jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ. Ṣé o mọ̀ pé mo ti ń suspect ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ṣé o mọ̀ ṣá? Tó bá ti jáde láàárọ̀, wà á dé lálẹ́. Tá a bá gbóúnjẹ fún yín, ẹ̀yin sọ pé ẹ ti yó. And àti wípé ṣé o mọ̀ pé òwò wedding ring ẹ mọ́? Ṣé o mọ̀ bẹ́ẹ̀?
Ẹ bọ̀ mo ti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ náà.
Pé kí ni? Anyway, àlàyé ẹ̀ mo ti gbọ́, ṣùgbọ́n onídàá ti lọ sọ́jà, ṣé o mọ̀ Balógun kó lọ rà mí.
But why are you being unnecessarily jealous?
Unnecessarily jealous? Yeah.
Yes.
I am not jealous, so I cannot be jealous. Yes.
Okay, so what are you now doing?
What am I doing? I'm only protecting my thing, oh, and you cannot leave your ṣé ti yẹ o lè feel it, you need to put it on. We are in this together.
Oda, Madam Protector.
That's me. Whatever. Ẹ̀rù oníṣìnà tó ti fine. Àgbáyà.
Ó sọ fún mi wípé aláṣẹ ni ọ́.
Aláṣẹ báwo? Mi ò kí ń ṣe aláṣẹ o.
But kí ló wá dé tí oúnjẹ dùn báyìí?
Ah, ah. Obìnrin ni mí, so mi ò ní láti jẹ aláṣẹ kó oúnjẹ mi tó dùn. What?
You're so beautiful. Ó tún wá ní ìwà tó dáa.
You're a good man too.
Am I?
Yes, you are. Little time tí èmi àti ti fi mọ̀ra wa yìí, mo ti rí wípé ó tick all the boxes of what a good man should be. Yeah, and I'm not even joking.
Orí mi ti ń fẹ́ máa wú o.
Lórí ẹ̀ bá máa wú kó wú. Thank you.
I should be thanking you.
I just okay now.
Mm-hmm. No. This is nice.
Thank you.
Come on, take a bite.
Okay.
I'm loving this.
Thank you.
You know, we eating together.
I love it too.
Mm-hmm.
Are you okay?
Man.
Are you okay?
That was intense.
Má sọ fún mi pé ó ti rẹ̀ o.
Ah, rẹ̀ mí o.
So ó ṣe lè ṣe báyìí.
Kò fún mi ní time láti relax. Okay.
No, jẹ́ ká gbé, let's do it.
Yeah, relax Just relax.
No, No, let's do it now. Stop, stop, stop.
Yeah, for me 1 minute. All right?
1 minute.
Yeah.
1 minute.
Yeah.
Ọlọ́run ṣe.
Okay, go relax there.
Just 1 hour 30 minutes ló ṣe tí wọ́n sáré rẹ̀ ní.
You know, it's ọkùnrin mẹ́ta ló lè ṣe nǹkan tí mo ṣe.
Ọkùnrin mẹ́ta nínú.
Yeah, food is ready. Baby. Babe.
Yes, babe.
Yeah, come on. Food is ready. Let's eat.
Ooh.
Mm-hmm.
What did you cook?
Just come and see for yourself.
Okay.
Yeah, and I'm sure you're gonna love it. Mm-hmm.
Babe.
Yeah?
Ṣé oúnjẹ mi àti ẹ ló bù sínú plate?
Yeah. You know, it's good ká jọ jẹun papọ̀.
Ó bu oúnjẹ tèmi àti ẹ fẹ́ jẹ sínú plate kan.
Yes.
But ó mọ̀ pé mi ò like it now. You know I don't like this.
Wait, wait, wait a minute, wait. Báwo lèmi àti ẹ ṣe jẹ́ síra wa náà?
Ọkọ àtìyàwó.
So what is the problem? Kí ni ìṣòro nu kémi àti ẹjọ́ máa jẹun papọ̀ náà? Ah, so don't you know the advantages of eating together, of couples eating together? Àwọn nǹkan báyìí máa tún create more bond láàrin ọkọ àti ìyàwó ni náà. Ní ká bá jọ jẹun nínú plate kan náà. In fact, ó yẹ ká máa lo spoon kan náà kémi àti ẹjọ́ máa lò fi jẹun ni náà.
The same spoon?
Yes!
Oh God, Deoye. Deoye. Eh? The same spoon.
Yes, kémi àti ẹjọ́ máa jẹun. Kí n lò ó kí n tún feed ẹ, kí n lò ó kí n tún feed ẹ. No, that's ó máa tún create more love. Àwọn couples tó máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa last. Wọ́n máa last.
Wọ́n máa last.
Yes, they last together.
Ó fẹ́ kí n drop. Kájọ máa fi spoon kan náà jẹun. Kájọ máa fi plate kan náà jẹun. Deoye. Deoye, Deoye. I don't even understand you anymore. I am tired of all this.
Ah! Wọnú.
Yes.
Wọnú, what's your problem now? Kí ni ìṣòro ẹ now? Ah, time after time, wà á kọ́ máa frown at everything, everything báyìí, òun ló máa ń lejú mọ́. Kí ló ṣẹlẹ̀? Kémi àti ẹjọ́ jẹun nínú plate kan náà. But you frown at everything. Kí ló ṣe?
Nǹkan kan ò ṣe mí. Gbogbo nǹkan tó sọ kalẹ̀ mi ò dispute ẹ̀. But as for me, I do not like it. Period. Go! I don't want to eat. Just eat your whatever. Leave me alone.
Wọnú. Ìgbà mi, kí ni gbogbo eléyìí náà?
Wọnú.
Okay.
Wọnú. Hey, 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 babe! Deoye! Come back here and eat this food. Ṣé fẹ́ waste oúnjẹ ni? Ní nǹkan tí economy resources, come and eat this food o. Ah, kò dá mi lóhùn. It's okay.
Epo kí n ní ń bojú omi jẹ́, ìwẹ̀ dání ká kíyèsí. Ìsókè ní ń bàdí jẹ́, ìwẹ̀ dání ká kíyèsí. Ohun tó ní bí o bá gbé gẹ̀gẹ̀, ó lè padà jábọ́ bí ẹyin. Value what you have, oh. Value what you have, oh. Kó má padà bàjẹ́ ni, kó má padà wá mú ẹ jẹ̀bi. Oh. Díẹ̀díẹ̀ lógún wọlé, díẹ̀díẹ̀ la ò dẹ̀ ká nǹkan sí. Díẹ̀díẹ̀ ló yẹ ká fura, kí nǹkan tó dáa máa bàjẹ́ ni. Ẹ̀yin èèyàn ṣe ń báyé. Just take a look what is happening. Just take a look what is going on. No. A ò dẹ̀ fúnra ìwẹ̀ ni ní yọpọ̀npọ̀.
Sórí ẹ̀ ò pé ni. Ṣé fẹ́ ṣe mí léṣe ni?
Madam, ẹ mọ́ fẹ́ pè bá mi ṣeré, mo ń bá yín arrange joint ni.
Kí ló ṣe joint ẹ̀? Ṣé bó ṣe massage ẹsẹ̀ nìyẹn?
Ẹ wo madam, ẹ wo, excuse me, ẹ má sọ pé mo tún ti dé o. Ẹ ṣe rí, ah, madam, kì í ṣe iṣẹ́ mi kí n mọ arrange bones now. Kì í ṣe iṣẹ́ mi kí n mọ arrange joint now. Ẹ kì í ṣe iṣẹ́ mi kí n mọ tó egun now. Iṣẹ́ tí mò ń ṣe yìí nísìnyí, attach job ni. Ọ̀gá lè attach, ẹ ti attach ẹ̀ mọ̀ṣẹ́ cleaner. Láì ṣe pé olúwa ẹ lọ school of arúmọléegun, ọkọ ilé ọkọ mọ bá yín fa tòsí náà.
Memunat, ṣé mi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Ma. Ah, welcome, sir.
Memunat, báwo ni?
Ah, very well, sir.
Welcome, babe.
Thank you.
Ẹ̀rí pé ó ti wá ń dógún, ẹ̀rí pé ó ti wá ń dógún. Kò ka nǹkan sí ló máa yé dógún o. Irú ìwà yìí ṣobójú mu o. Òkété gbà látẹ̀ nǹkan ọmọ rí.
Ń bọ̀ lọ sí bọ̀.
Àṣebí mi àti ẹ sọ láàárọ̀ ẹ̀kọ́ tó jáde.
A ti jọ sọ then, does this smell like your perfume?
Yes, it does.
Ó tún parọ́ fún mi. Why are you lying to me? Ṣé o ò gbọ́ pé perfume obìnrin ló ń rùn lára ẹni tó ní this fruity smell? Eh? Look at me. Are you cheating on me?
Yes, I am. I'm cheating on you.
Wait, did you just say you're cheating on me?
Yes, I am cheating on you. And you want to know why? The why is you. You are the why.
No, no, no. It's not possible. It's not.
Olè, olè, ẹ̀rí kó ga.
Èyí, ẹ mọ̀ fi gbèsè ra yín léṣe. Ẹ ṣe sùúrù o, health is wealth o.
Ẹ̀rí pé ó ga.
Láàárín èmi àti ẹ, ṣé mo mọ̀ pé nínú ilé yìí, mi ìdọ́kan mi láàmú, máa fi lọ́kàn balẹ̀, mi ní lára. Láàárín èmi àti ẹ ṣe bó mọ̀.
Ẹ parọ́. Kódà ẹ ní wọn lára, ẹ kò jẹ́ ìdààmú àti wàhálà àti ìbànújẹ́ fún wọn ni. Ẹ fi nǹkan kan ní wọn lára níbi kankan. Ah, ẹ̀yin ti gbàgbé ni. Ẹ pé bẹ́ẹ̀ ṣe wà yìí, nǹkan kan ò tẹ́ yín lọ́rùn rí. Kódà mo ti ń rí ẹ̀dá alàyè láyé yìí, ẹ yàtọ̀.
Téèyàn bá rí yín tẹ́ bá ń bọ̀ lọ́ọ̀kan báyìí, ó yẹ kéèyàn bẹ́ẹ̀ lu tírélà ni. Kí tírélà hug èèyàn, ó sàn ju kéèyàn hug yín lọ. Because bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ ní wọ́n lára. Èmi gan tí mo jẹ́ àṣẹ̀pù yín gan, mò ń bẹ lọ́hùn tì yín ni. À ń bọ̀sibọ̀sí ọkọ tó fẹ́ yín, ẹ̀yin ò ro nínú ọkàn yín pé bẹ́ẹ̀ ṣe wà yìí gan o, ẹ̀ dà pé. Ẹ̀ dà pé náà. Ọkọ yín náà bọ́ ṣe wà yẹn, àmúmọ́ra yín ni wọ́n ń ṣe. Ṣé ok, bẹ́ẹ̀ ṣe rí páwọn èké complain yẹn, ẹ̀yin ti rí pé no, ẹ jábọ́ látọ̀run ni, yóò à ń jẹ. Ẹ̀ ṣe ń jẹ́lì náà, ẹ̀yin náà ẹ fi sírú ara yín. Ah, ìkúdùnbí o, ká ní family member mi ni wọ́n jẹ́ ní ìkúdùnbí. Ah, madam.
Ṣé nítorí ẹ̀ ló ṣe wá jẹ́ kí ọkọ mi máa cheat on mi? Ṣó lè tó yẹn ni?
Kò tó bẹ́ẹ̀ o, kò tó bẹ́ẹ̀ o, kò tó bẹ́ẹ̀, kò yẹ kí wọ́n wò ta, ó yẹ kí wọ́n máa lọ́mọ́gí máńgò ni. Ó yẹ kọ́gà máa lọ́mọ máńgò ni. Ẹ gbára dúró, kọ́ máa jókòó sórí àga, kọ́ máa ṣe janglúbà. Ẹ̀yin jẹ́ pé gbogbo ilẹ̀kùn yín lẹ ti tì pa, iléeṣẹ́ yín ò ṣeé wọ̀, ohun tẹ́ ń ta ẹ̀ pàtẹ́ ẹ̀ rí. Ah, ṣe rí àwọn ọ̀wà tẹ́tí ẹ̀wù fọ́gà yìí, ó terrible. Ẹ wá ní kí wọ́n kọ́ má fẹ́ obìnrin mi, kọ́ má fẹ́ obìnrin mi. Ah, ọ̀gá, ṣe rí tó bá pé family member ọ̀gá ni mo jẹ́ ni, màálù táyé ọlọ́ta yín press. Màálù yìí tó jẹ́ pé shape yín àkọ́kọ́ reset náà, shape yín àkọ́kọ́ balance náà, gbogbo gétòsì òsì tẹ yọ sọ́wọ́ sójà yẹn àkọ́kọ́ wálẹ̀ náà, màá kọ́kọ́ sọ ẹ́ di two parallel line náà. Yàsín kò fọ́ ní. Ah, níwọ̀n burúkú tẹ́ ẹ wù. Bọ̀dá yẹn òun ọ̀ ní ìsinmi láti àárọ̀ ṣúlẹ̀ rí. Ẹni bá rí yín wá rò pé wọ́n rí fine girl ni, àmọ́ ohun tó wà nù yín ó kọ ju àgbálùmọ̀ lọ. Ah, ah. Ah, ẹ wo mọ̀dàmú. Ẹ ah, ní kíni? Ah, ẹ wo advice kan ṣoṣo tí mo ní fún yín. Ó ní pé kẹ́ ẹ yín sókè. Tó bá pé igbe yẹn, tó bá jẹ́ pé igbe yẹn ló máa jẹ́ kí ẹ wà all right, kẹ́ ẹ lè gba ọkọ padà, torí bẹ́ẹ̀ ṣe wọ ọkọ ti bọ́ lọ́wọ́ yín.
Ìfẹ́, èmi pẹ̀lú ẹ need àti sọ̀rọ̀.
Sọ̀rọ̀?
Yes.
Nípa kí?
I want us to talk about us, about our marriage.
Mi ò rò pé mi ní anything tí mo fẹ́ sọ.
Ṣé bí tí ọkọ àti ìyàwó bá ní issue, ṣé bó yẹ ká lè resolve ẹ̀?
Èmi ò ní anything láti resolve. Yes.
Why?
You wanna know why?
I want to know.
Because I'm filing for a divorce. Yes.
Divorce? On what ground?
Irreconcilable differences. Tí èmi àti ẹ bá ní issue, ó máa difficult fún wa láti resolve ẹ̀. So it's better we go our separate ways.
Òkété gbà látẹ̀ nǹkan ọmọ rí.
But Deoye, we need to
Jọ, ìgbà tó mọ̀ wípé o ti marry, kí ló ń ṣe pẹ̀lú mi?
What are you talking about?
Ó fìyàwó ẹ̀ sílẹ̀, ó wá bá mi for what? Báwo ni mo ṣe make a big mistake báyìí?
Clara, Clara, you need to.
You're a wicked man. So, èmi ni reason tó fẹ́ fi divorce ìyàwó ẹ̀?
No, ọ̀rọ̀ yìí ju bó ṣe lérò lọ.
Delete my number from your phone. And please, go and reconcile with your wife. Kẹ́ settle gbogbo differences yín. You're married. You're married.
Wait, Let's just talk about this.
You're wicked.
Clara, wait, Clara.
Epo kí n ní ń bojú omi jẹ́, ìwẹ̀ dání ká kíyèsí.
Clara.
Ìsókè ní ń bà dín jẹ́, ìwẹ̀ dání ká kíyèsí. Ohun tó ní bí o bá gbé gẹ̀gẹ̀, ó lè padà jábọ́ bí ẹyin. Value what you have, oh. Value what you have, oh. Kó má padà bàjẹ́ ni, kó má padà wá mú ẹ jẹ̀bi. Oh.
Clara, pick now. Pick your call.
Ìfẹ́. Sure, okay. Anyways, mo ní kí wá bí.
Béèrè lọ́wọ́ ẹ pé ṣé a lè sọ̀rọ̀. Can we talk? We need to talk, please.
No. I don't have time.
Díẹ̀díẹ̀ lógún wọlé, díẹ̀díẹ̀ la ò dẹ̀ ká nǹkan sí. Díẹ̀díẹ̀ ló yẹ ká fura, kí nǹkan tó dáa máa bàjẹ́ ni.
Kí ló padà wá ṣe níbí?
So, I'm sorry. Ó dé jọ. Má bínú sí mi.
Ṣé o mọ̀ pé mo lè report ẹ fọlọ́pàá? Oh, I think I need to call my estate security pé kó má allow ẹ wọnú estate yìí mọ́. Now leave.
Clara, I'm sorry. I'm so sorry.
Leave.
Please, I'm very sorry. God, jọ̀ọ́ torí
Leave. Leave!
Yọ pọ́npọ́n, ìwé ni ní yọ̀ọ̀dà, bẹ́ẹ̀ dá ọba kíyèsí. Àdàbà tó bá lórùlé, ọmọ aráyé yọ kóńdó. Àdàbà tó wà balẹ̀ ṣí.
Ọkùnrin ò máa lọ́rùn o.
Ọmọ aráyé tún yọ kùn mọ́. Níbo làdàbà fẹ́ bá sí ọ? Funfun àdàbà.
Gbogbo nǹkan tó bá fẹ́ kí n ṣe just for this marriage to work, I'm ready. Dẹjọ́, please. Ó tiẹ̀ mọ̀ gan. Mo ti lọ book appointment pẹ̀lú marriage counselor. She said we should come.
Ìwọ ló need counseling and not me.
Good. Good afternoon, Madam Clara. How are you? I am the one that booked an appointment to see you today. This is Adeoye, my husband, and this is Madam Clara, the marriage counselor. Hello.
Yes. Please have your seat.
Thank you. Yes.
So, Mr. and Mrs. Robert,
Yes.
Welcome to today's session.
Thank you very much.
So, how may I be of help to you?
I actually booked an appointment to see you today because a lot has been happening in my marriage. And gbogbo ẹ ti sú mi. I mean, it's getting frustrating. And I think the best thing to do is to come and see you. Nítorí ẹ̀ ni èmi àtọkọ mi ṣe wá síbí báyìí lénìí. Yes.
That's a beautiful idea.
Thank you.
And what are the things that you feel pé ó jẹ́ genesis àwọn ìjà lónìí, ìjà lọ́la tí sọ nípa?
Babe? Babe?
No. Yes, our marriage needs fixing. Yeah, we've been having a lot of issues recently. Yeah, that's true.
Babe, are you okay?
Yeah, I'm fine. I'm totally fine.
Madam Clara ti ń bá ẹ sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan. You are not even saying anything. You were lost in thought.
See, I think we might have to reschedule.
Reschedule?
Yes. Yes. We might have to pick some other date.
Okay.
Yes, some other time. We'll talk about this later.
Babe.
Yeah.
I'm so sorry about that. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tá à ń bọ̀ láàárọ̀ yìí, ó ní a bit of temperature. So I think pé nǹkan tó wà affect ẹ nìyẹn. I might have to book another appointment to come and see you. Is that okay?
No problem.
I'm so sorry. Oh, thank you.
Wọ́n lè, wọ́n lè ẹ̀rí gbọ̀ngàn. Ọ̀rọ̀ yìí gbẹnu tán.
See, Wọnú. You see this counseling of a thing? It's a waste of time.
For me. And I do not have that time to waste. I do not have such time.
Waste of time. But Adeoye, ṣé bí mi àti ẹ ti jọ sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀? We've spoken about this before. Why the sudden change? I don't want to lose you. Eh? Adeoye ò lè jọ.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sá.
Báwo ni?
Ẹ kú àtàárọ̀, ẹ pẹ̀lẹ́. Ah, kí ni kí n sáfù ẹ? Wọ́n ṣàlàyé sáfù, kí ni kí n bá yín ṣe?
Ṣọ́dẹ̀ ni wọ́n ni. Ṣé o kí ń wojú ilẹ̀ kó tó sọ̀rọ̀ ni? Wàá kàn lanu gbàgà wà bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ṣé o rí nǹkan tó wà lẹ́yìn? Ṣọ́rọ̀ oúnjẹ ló wà lẹ́yìn? Ṣáàpìyẹ pa fẹ́ jẹun. Get off my face! Àrèdí òṣì kiri inú ilé fún mi. Babe, I want to ask you a question. Ṣé marriage yìí ti sú ẹ ni?
Tipẹ́. Oh yes. Tipẹ́ tipẹ́. Òun ni marriage yìí ti sú mi.
But babe, a ti jọ sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀. A ti jọ sọ tẹ́lẹ̀ náà. We can make this work. Please, I'm begging you. We can make this work. Think about it. Eh, ó dẹ̀ jọ̀ọ́, don't frustrate my efforts. Reason nìyẹn tí mo fi feel pé the best thing ta lè ṣe ni pé ká lọ rí marriage counselor. Please, babe.
Hello.
Ìwọ ló ń lé mi.
Yes.
What do you want?
Èmi.
What do you want?
Kí ló dé tí o sọ fún mi pé marriage counselor ni ẹ́?
Kí ló dé tí wọ́n sọ fún mi pé o ti marry tẹ́lẹ̀?
Clara. Clara.
Hey, Joe, kí ló rò pé ò ń ṣe? So you have a beautiful wife like that. A woman that is trying so hard láti rí pé marriage you work, and you're cheating?
But why do you want me to start feeling like I'm the problem in my marriage?
Of course you are. It's obvious. You are the one who has cheated.
Clara, you see, cheating is the least of the problems I have in my marriage.
Ṣorí, kò sí bí cheating bó ṣe lè wù kó rí. Kò kéré rárá.
But you don't even know my wife. You don't.
Don't look at me like that. Don't look at me like that.
Clara, you see,
Joe?
Clara, see, I want us to pick it up from where we hung it. Huh? I do want us to.
Please. Oh, so o rò wípé inú mi dùn pé mo ti bá ẹ ní nǹkan pọ̀ tẹ́lẹ̀. Come on now, Adéoyè, mo máa ń tún ilé mi, mi ò kí ń túlé. Please excuse me. Excuse me. And please, let this be the last time tó máa dá wá sí ọ́fíìsì mi. If at all tó bá fẹ́ wá sí ọ́fíìsì mi, make sure it's you and your wife. Have a good day.
Ìyàwó, ìyàwó, má ṣe ṣohun tí ò dá o.
Lákọ̀ọ́kọ́ ni, let's start from the beginning. Báwo lẹ ṣe pàdé?
Twitter. Sorry.
Orí social media lẹ ti pàdé.
Bẹ́ẹ̀ni, Ó ní post kan tí ó trend nígbà kan. Ó comment sórí post yẹn. Mo rí, mo dẹ̀ respond sí comment ẹ̀. Ibẹ̀ ni mo ti realize wípé ó ní good sense of humour.
Ó dẹ̀ wọnú DM mi.
Níbẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀.
Kò pẹ́ kò jìnnà, ó dẹnu ìfẹ́ kọ mí. Mo dẹ̀ rí i pé ó rẹwà lọ́mọ ọkùnrin. A bẹ̀rẹ̀ sí ní date and we are here.
So, how long lẹ fi court? Tẹ fi mọ́ra yín, tẹ fi mọ the do's and your don'ts. Kó tó di pé ẹ gbé.
A date rárá. Yeah. Gbogbo àtà máa fi ń sọ̀rọ̀ lórí fóònù yẹn. Ó ní kí n lọ mọ àwọn parents wọn. Mo dẹ̀ lọ. A dẹ̀ bẹ̀rẹ̀ sí ní plan wedding wa. Ó yẹ kó dé fún wedding but kò dé. So we had to use his picture for the wedding.
Hold it. You mean he was never in the country?
Yes, I wasn't. Canada ni mò ń gbé nígbà yẹn. Although èmi fúnra mi ti pinnu lọ́kàn pé mo máa relocate, especially after ikú daddy mi, torí èmi ni ó yẹ kí n wá take over.
So nísìnyí, àwọn nǹkan wo ló ń fa ìjà láàárín yín?
I think we're not compatible.
You think?
I know we're not compatible. Because báwo ni ìyàwó mi ṣe máa ní problem pẹ̀lú pé mò ń lo toothbrush ẹ̀?
Oh, you know I don't like it. Don't.
Tí n bá fi lè tẹ toothpaste láti àárín, ìyàwó mi máa bá mi jà lé lórí.
But ìwọ náà ṣe máa tẹ toothpaste látàrin.
Ǹjẹ́ mọ̀ pé nínú ilé mi, mi ò lè fi ọwọ́ báyìí, mi ò lè fi jẹ òkèlè.
Bí o ṣe ń sọ̀rọ̀ níta gbangba, kí ló ṣẹlẹ̀ sí cutlery, for God's sake?
But èmi ni mo gbé l'abroad now. Èmi gbogbo ló yẹ kí n máa ṣe bí English. Àbí?
Mr. English, I'm also used to the system.
Do you even know that my wife snores? Mi ò dẹ̀ ní issue pẹ̀lú ẹ̀.
Ẹ ṣé mo ní control over that?
Okay.
Àbí kí ló sọ lẹ́nu ẹ̀?
Okay. Ṣé ṣọ́ pé ẹ̀yin méjèèjì nífẹ̀ẹ́ ara yín? Mo mí pé ìgbà tẹ́jọ meet, ṣé ẹ rí bí pé ìfẹ́ wà láàárín yín?
Of course. Tí n bá nífẹ̀ẹ́, ṣé mo fẹ́ fẹ́ ni? Mo nífẹ̀ẹ́ ni mo ṣe fẹ́ náà.
Okay. The fact that you got married to each other before meeting physically, that is the problem. Kò sí perfect marriage níbi kankan.
Exactly.
But determination, òun ló máa ń so ìgbéyàwó mọ́. So you have to learn to tolerate each other.
That's the word. Tolerance. My wife does not know the meaning, nor does she have it in her books. It's not in her dictionary. Àbí mi ò mọ nǹkan tó máa fà á tí ìyàwó tí mo fẹ́ sílé òfin ní máa tolerate excesses mi. Then why is she my wife? Àbí ohun tó jókòó yìí, ohun tó jókòó yìí tó jẹ́ pé aláwọ̀ òkú ní kọ́.
Babe, ṣé èmi ló pè láláwọ̀ kan? Déoyè, Déoyè. Mo wà ní lẹ́gbẹ̀ẹ́, òun pè mí láláwọ̀ kan.
Mr. Adeoye, ọ̀rọ̀ tẹ́ sọ síyàwó yín yẹn ti pọ̀ jù.
Kí ló ń try láti ṣe?
Fix your marriage.
Don't even do that. Hey, Clara, ọdún ẹni mo ti rí peace. Ọdún ẹni mo ti rí fọkànbalẹ̀ tó miss nínú marriage mi. Ó dẹ̀ jọ torí Ọlọ́run, fẹ́ mi.
Mi ò lè fẹ́ client mi, kò bójú mu.
But I was not your client before now. I wasn't.
Múlẹ̀ múlẹ̀ aláyọ̀ kó bàjẹ́. Ẹ̀rí pé ó lè. Ire àti èèyàn nígbẹ̀yìn o. Kí ló máa ṣẹlẹ̀ o? Ẹ̀rí pé ó gan.
Wọnú, Wọnú, you know what? You need to calm down. You need to calm down. Okay? Wọnú, you need to make this marriage work. It has to work. You need to make this work. Okay? Okay. I have to go back. Okay? Okay. I have to.
Àìyé kalamadalẹ́bi. Àìyé kalamadalẹ́bi. Ìwọ ni ìwọ gángan ló lẹ́bi. Ìwọ ni ìwọ ni ó ló fẹ́ bí wá. Àìyé
Ẹ káàbọ̀, màdàmú.
Ìwọ gangan ìwọ.
Kí ló dé tára ìfà màdàmú mú gbé lọ́wọ́ báyìí? Màdàmú! Kí ló dé tí màdàmú ba ẹnu jẹ́ báyìí? Kí ló lè mọ̀ sí màdàmú báyìí? Àgbàlagbà láìsí ọmọ eke tó gbé konú báyìí. Ìgbé lẹ́nu àgbàlagbà. Àbájábù wọn jẹ́ títì ni.
Stop! Don't touch me! Don't even go there! And as for you, Madam Marriage Counselor, ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe pẹ̀lú gbogbo àwọn clients yìí nìyẹn? Ṣé bẹ́ẹ̀ ṣe máa gba ọkọ àwọn clients yìí nìyẹn?
It's not what you think, ma.
It is not what I think. Kí lẹ rò pé mo rò? I saw it. Mo rí pẹ̀lú ojú mi méjèèjì. You're wicked. Ah!
Actually, ma, mo ti meet Mr. Adeoye before now. A date fún bí oṣù mélòó kan. But I swear, mi ò mọ̀ pé wọ́n ti marry. He had no wedding band on. And kò sí any evidence tó show pé wọ́n ti marry. Ìgbà tí mo realize pé wọ́n ti marry, I broke up with him immediately. Truly, I really like Mr. Adeoye. He's a good man. Every woman's dream. But the fact that he's married, I can't do it. Ṣé ni mo lé wọn dànù pé kí wọ́n lọ sort whatever tó bá wà láàrin àwọn àtìyàwó wọn. Ìgbà tí ẹ book appointment pẹ̀lú mi, tẹ máa show up pẹ̀lú ọkọ yín. It happened to be him. I was shocked. Lóòótọ́, Mr. Adeoye ṣì fẹ́ kí nǹkan pa wá pọ̀. But I said no. But somehow today, I can't explain it. But I take full responsibility for that. Mi ò kí ń ṣe obìnrin tó máa ń da ilé rú. Mo máa ń tún ilé ṣe ni. I know there are differences between you guys. Ṣùgbọ́n mo rí wípé Ẹ nífẹ̀ẹ́ ara yín. But you look like strangers in love. Marriage tó yẹ kẹ́ ẹ fi sẹ́yìn, òun lẹ́yìn fi síwájú. Ẹ take time yín láti study ara yín, láti understand ara yín. Ìgbà tẹ́ máa wá fẹ́ra yín tán, your expectations were not met. In marriage, you're meeting a total stranger. Ẹni tó yàtọ̀ sí ọmọ ìyá yín àbí ọmọ bàbá yín. That is why you have to compromise lórí àwọn nǹkan kan. For example, ọkọ yín sọ wípé ẹ máa ń snore. Wọ́n dẹ̀ tolerate yín. So if there's anything tí wọ́n bá ń ṣe tẹ́yìn náà bá like, please correct him in love. Kì í ṣe pé kẹ́ fi máa bára yín jà. I'm so sorry for everything that happened between us today. But I promise you that such will not repeat itself again. This marriage would work if you wanted to. Tẹ́ bá kó ẹrù yín sí, tẹ́ lọ. Ibòmíì tẹ́ lọ yẹn, ṣé mo kọ́ tẹ́ máa bá ń bẹ̀ ni? This marriage would work if you wanted to. So please, let this marriage work.
One, please let's make this marriage work. Ó ti kù sí ọwọ́ àwa méjèèjì báyìí. And I promise you that I'll do my part every second, every minute, every hour, every day, every week, every month, every year.
It's okay.
To God be the glory. To God be the glory. Alhamdulillah. Alhamdulillah Rabbil Alamin.